Hello, àǹtí Yínká, ẹ káalẹ́, ẹ káalẹ́ o. Èmi ni mò ń pè láti Miami, sister yín. So ẹnìkan wà níbí báyìí o, tẹ́ introduce sí mi, tẹ́ ṣe wá pọ̀, tí mo fún ní lecture from time to time o. So wọ́n náà fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n wà níbí báyìí o.
Hello, Aunty Yinka. Ẹ káalẹ́ o, ṣé ẹ wà? Ẹ ṣeun wá o. Thank you, thank you, thank you. I can't thank you enough. Your sister is a very wonderful woman, and I appreciate you for all you did. Thank you. And I'm sure she is happy too, because I'm trying my best to make her happy. So, ẹ ṣé o, ẹ ṣé o. Thank you. A ní ká kí yín ni o. Àkànṣe ọ̀bọ̀yẹ́ ẹ ti sùn. We wanted to talk to you. Okay? Thank you.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ káàárọ̀. Nǹkan tí ó mú mi mú voice note yìí wá láàárọ̀ yìí ni wípé mo wà touched nígbà tí mo gbọ́ voice note yẹn. And tẹ́ bá rí ẹ̀rín tí ọkùnrin yẹn ń rín bẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ àti ẹ̀rín tóbìnrin yẹn ń rín bẹ̀, ẹ rí i pé ẹ̀rín láti inú ọkàn, láti inú inú wá ni. Tó mean wípé Ọlọ́run ló mọjọ́, mí ní wọn kì í rẹ́rìn o, but Ọlọ́run ló mọjọ́ tí wọ́n ti rírun ẹ̀rín yìí gbẹ̀yìn. Oríṣiríṣi ẹ̀rín ló wà, ẹ̀rín pé orin ń biṣẹ́, ẹ̀rín pé orin, ẹ̀rín tó mú obìnrin nínú dùn jù, tó mú ọkùnrin nínú dùn jù, òun ni ẹ̀rín tó involve okó àti owó. Ẹ̀rín tó wá involve okó, òun ló wà healthy jù, tẹ́ ẹ bá mọ̀. Tó túmọ̀ sí wípé gbogbo wa tá bá gbọ́ pé èèyàn kú lẹ́gbẹ̀ẹ́ wa, "Ah, ọmọdé ni, ó ti kú, ah," ibẹ̀ la parí ẹ̀ sí. A kì í learn lesson from ẹni tó kú. A kì í learn pé ká jókòó, ká tiẹ̀ meditate over ẹni tó kú, ká wá wò pé kí làwọn nǹkan tí a kì í ṣe ta fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe láti make ara wa happy, pé bí torí ẹni tó kú bó ṣe kéré yẹn, ó lè kàn ẹ́, ó lè kàn mí, àmọ́ ẹni tó lè kàn. But once tá bá ti dárò báyìí, à kọ̀ dákẹ́, à gbàgbé ẹ̀. Tó dífá fún wípé life is very short. You need to make yourself happy. Whatever makes you happy, irrespective of nǹkan tí anybody bá máa sọ, do it. Ìwọ ló wà responsible fún ara ẹ. Ìwọ, only you ló owe ara ẹ ní explanation, no owe anybody ní apologies or explanation. So whatever makes you happy is what you should do. Especially for those of you tẹ́ ṣì wà nínú abusive relationship àbí abusive marriage, tẹ́ ẹ rò pé, "À, ẹ jẹ́ n dúró sínú ẹ̀, ẹ jẹ́ n dúró sínú ẹ̀." Àǹtí mi kan sọ kinní kan pé no matter how bí ọkọ ẹ bá ṣe ya wèrè tó, kó dúró sínú ẹ̀, bàbá o ò gbúdọ̀ dúró sínú marriage tó bá ti ya wèrè. Marriage tí wọ́n bá, torí tọkọ bá ya wèrè, kò sí nǹkan kan tí ò lè fojú ẹ̀ rí. Marriage mo lè ní kó dúró sí ni marriage tó yẹ pé bóyá ọkọ ń ṣe níta, o ò dẹ̀ mọ̀, ṣùgbọ́n kò nà ẹ́, kò gbé ẹ lọ́kàn sókè, ó ń tọ́jú ẹ, ó ń tọ́jú àwọn ọmọ, ó ń tọ́jú ilé, kò dẹ̀ forun dùn ẹ́, yes. But marriage tí ọkọ bá ti ya wèrè, you understand, don't leave yourself, don't live your life nítorí pé o fẹ́ jókòó síbẹ̀ nítorí ọmọ, because at the end of the day, o ò ní lè dúró tọ́jú ọmọ ẹ̀. O ò ní lè dúró tọ́jú ọmọ ẹ̀, ọkọ pọlọ ẹ yí. So look after yourself. Ẹ má gbọ́ pé kinní kan, make yourself happy. Make yourself happy. You first before anyone or before anybody. Ẹ tó ẹ wo irú ọkùnrin, ẹ wo bínú ẹ ṣe dùn tó ṣe ń dúpẹ́ lọ́wọ́ mi. Mo kàn jí láàárọ̀ ẹni mo bá voice note yẹn. Mélòó mélòó, ẹ mọjọ́ tí wọ́n ti sọ̀rọ̀ tínú wọn ti dùn bẹ́ẹ̀ yẹn rí. Woman yìí, ẹ mọ̀ gbà tí inú ẹ ti dùn bẹ́ẹ̀ yẹn. Mi tí ẹ mọ̀ pé woman yìí lè rẹ́rìn bẹ́ẹ̀ yẹn, torí ó máa ń bá mi sọ̀rọ̀ dáadáa. Mi ì gbọ́ ẹ̀rín lẹ́nu ẹ̀ rí. Mi ì gbọ́ kó sọ̀rọ̀ kó light bẹ́ẹ̀ yẹn rí. But nítorí ẹ, ẹ make ara yín happy. Ẹ má jẹ́ kí nǹkan kan kó limit yín. And ẹ má jẹ́ kí marriage kó limit yín fún success. Ẹ má jẹ́ kí marriage kó limit yín fún iwájú ọjọ́ ẹ fún àti lọ síwájú. And most importantly, procrastination is a thief of time. Ọ̀pọ̀lọpọ̀ yín, orí ń fọ́ yín, wọ́n á ní kẹ́ lọ rí doctor, máa lọ, máa lọ jàre, ẹ máa lọ, ẹ máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín, nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ filẹ̀, máa ṣe, máa ṣe, máa ṣe. Ẹ stop ẹ̀. Wọ́n á ní wọ́n ìyà á máa jẹ yín nílé ọkọ, ọkọ á máa fojú yín ráre, ẹ máa lọ, ẹ mò ń ro tàwọn ọmọ ni. Ọlọ́run má jẹ́ òkú kò gífà kó kú kò jìjì. Kò sí nǹkan tó dàbí happiness láyé.
Kò sí nǹkan tó dàbí kínú ẹ̀ dùn láyé. Kò sí dẹ̀ sí nǹkan tó dàbí pé kò banújẹ́ emotionally or kí ẹ kò máa ní emotional problem láyé. Kò sí nǹkan tí emotional problem tí ò lè cause sí ara, pàápàá obìnrin. Ó lè cause hormonal imbalance gan lára obìnrin when you are not happy. Try as much as possible to make yourself happy. Do not allow anyone, any man, any woman to take your happiness away from you. Happiness should be your priority. Whatever makes you happy, lọ́kùnrin lóbìnrin, gbogbo nǹkan tẹ́nì nǹkan ò bá máa sọ, ẹ ti máa fi tèmi kan àfàríkọ́gbọ́n. Ọjọ́ òun náà ti ń sọ̀rọ̀ lórí kínní, ó sọ̀rọ̀ káàtòbò kínní kan, mi ì tiẹ̀ mọ̀ bóyá èèyàn ń sọ̀rọ̀. Mi ì mọ̀ gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, mi ì mọ̀ bóyá wọ́n exist. Mo dẹ̀ fi pé tó bá ń báyọ̀ wí, téèyàn ò bá dẹ́ ló yẹ kó mọ̀ pé ó wà relevant. Ó dẹ̀ yẹ kí irú nǹkan báyẹn kó tiẹ̀ lójú. Ẹni tí èèyàn bá fún lésì, ẹni tó wà relevant. Ẹni tó bá fún lésì kò wà relevant. Téèyàn bá ṣì ń fún ẹ lésì, ó sì wà relevant. Ìjọ́ tó bá ti dákẹ́ tó pa ẹ́ tì, kò mọ̀ pé ò já mọ́ nǹkan kan, kò tiẹ̀ wé, ò tiẹ̀ dàbí ó ju bàtà ẹsẹ̀ ẹ lọ, ó tiẹ̀ wọ́ tó bàtà ẹsẹ̀ ẹ. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ kì í tijú ṣe mọ̀, alójú tì jura wa lọ, a dẹ̀ kàwé, a dẹ̀ kọ́pọlọ jura wa lọ. So please make yourself happy, make yourself comfortable. You don't owe anybody or anyone apologies. Oh, owe any, oh, kò sẹ́ni tó wà irresponsible fún ilé ayé ẹ̀. So for those of you tẹ́ ẹ̀ ní relationship, tẹ́ ẹ̀ pé ó kò ń ṣe ọkùnrin ló kàn, ẹ̀rín tí olóko máa pa olóbò ó yàtọ̀ sí ẹ̀rín tí ìyá, tí bàbá, tí ọ̀rẹ́ máa pa ẹ́. Ẹ̀rín tí olóbò máa pa olóko ó yàtọ̀ sí ẹ̀rín tí ìyá, tí bàbá, tí everybody máa pa ẹ́. Ẹ make ara yín happy. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Tó bá dẹ̀ fẹ́ relationship tó ti pẹ́ tó ti dóko, tó ti pẹ́ tó ti rẹ́rìn-ín àtinúwá, má hesitate láti kàn sí mi. And please look after your health, look after your mental health is very important. Èmi ti ń lọ síbi iṣẹ́ láàárọ̀ yìí o. Ẹ káàárọ̀.